Ojú ọ̀nà Ìsìlámù yìí, Ọlọ́run adára ní gbogbo nǹkan tá a fẹ́ràn, Ọlọ́run àṣẹ fún wa bẹ́ẹ̀.
Amina.
Iná àti iná.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Tó MC, over to you.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àdúrà náà gbà, ó tún ló gbà.
Wallahi tallah.
Bẹ́ẹ̀ náà ni bàbá wa Fadilat Sheikh, the chief host for today, Muassis Jam'iyyati Istijabat Du'a, wọ́n wọlé.
Allah. Bẹ́ẹ̀ni.
Bàbá wa Sheikh Akéwùsọ̀lá. Ẹ jẹ́ á sọ yìí pé ṣéèwù.
Ṣéèhù.
Ẹ jẹ́ àtúntò bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Ṣéèhù.
Ẹlẹ́ẹ̀kẹta kó jẹ́ wítìrì bí wọ́n ṣe ń kí gbogbo ilé.
Ṣéèhù. Wallahu ya'simuka minan nas.
Ọlọ́run jọ̀wọ́ jẹ́mi wá ogun láyé, kálàáfíà wa má rìn lédè wá.
Àmín.
Ṣàánú àwa kálá tó bàtà.